Ọmọ ọdún 29 ní Sandra. Kí Ọlọ́run gbà lẹ́rú o. Ó pàdé arákùnrin kan ní àsìkò kan tí wọ́n ìjọ ń fẹ́ra wọn. Bóyá ó mọ̀ tàbí kò mọ̀ wípé married man ni arákùnrin náà, àárín yẹn ò yọ nínú ìtàn yìí. Nígbà tó tó àárín kan, Sandra lóyún fún arákùnrin tó ń fẹ́ yìí. Àsìkò tó lóyún fún arákùnrin tó ń fẹ́ yìí ni Sandra tó mọ̀ pé ẹni tóun lóyún fún ó ti níyàwó. Àsìkò yẹn náà ni ìyàwó arákùnrin yìí yọjú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí arákùnrin sọ ní àsìkò náà fún Sandra, gẹ́gẹ́ bí ìtàn ṣe sọ ni wípé òun àti ìyàwó òun ò sí mọ́, ṣùgbọ́n ó jọ wípé arábìnrin náà sì nífẹ̀ẹ́ ọkọ rẹ̀. Arábìnrin yìí padà wá, àsìkò tó sì padà wá, owó ti wà lọ́wọ́ rẹ̀ dáadáa. Báyìí ni arákùnrin ṣe bá ìyàwó rẹ̀ lọ. Ó sì fi Sandra sílẹ̀ pẹ̀lú oyún inú rẹ̀. Nígbà tí rònú yìí pọ̀, ó ní ọ̀rẹ́ Sandra kan tó jẹ́ wípé iṣẹ́ àwọn tó máa ń ta tomatoes ní apẹ̀rẹ̀ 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 ló ń ṣe. Ó wá sọ fún wípé tí ò bá mind, nígbà tóyún wà nínú ẹ̀, kó máa iṣẹ́ tóun ṣe, kóun náà máa ṣe lẹ́gbẹ̀ẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan, pé tí ò bá mind o, tí ò bá ní tijú o, pé iye tó bá ń rí inú ẹ̀, òun náà fi máa tọ́jú ara ẹ̀, á máa fi ra ẹrù ọmọ. Báyìí ni Sandra ṣe ní òun ò mind o, nígbà tóun ò lẹ́nìkan lọ́wọ́ yìí. Ó sì bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ata yìí wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, ó ń rí owó díẹ̀díẹ̀, ó ń rí owó díẹ̀díẹ̀. Nígbà ó tó àsìkò kan, ó lọ san antenatal, ó tún yá, ó rí yàrá kékeré kan gbà. Ibẹ̀ náà ló máa ti lọ, á gbé ọmọ ẹ̀ lọ, á ṣe, á mọ̀. Ní ọjọ́ kan, Sandra darí padà sílé. Bó ṣe fẹ́ wọlé tó dé ẹnu ọ̀nà, ọmọ rẹ̀, ọmọ kékeré tó gbé lọ́wọ́ ẹ̀, àti blur ojú wọn, omi ṣe fi kíní kùn àti blur. Bọ́mọ yìí ṣe bẹ̀rẹ̀ sí ní sunkún nìyẹn. Ọmọ yìí wá sunkún gidi gan. Tí ìyá bá ti tún ní kó ń gbẹ́sẹ̀ wọnú ilé, á tún sunkún, á tún ní kó ń gbẹ́sẹ̀ wọlé, á tún sunkún. Àwọn tó jẹ́ neighbor wọn tí wọ́n ń gbé ní, tí wọ́n ìjọ gbalé wá ní, ọmọ kékeré tẹ̀ ń gbé wá láti tà, láti ibi ọjà tó wà lively, ibi tí ó jẹ́ pé àríyá wà, tẹ́ ẹ wá pọ̀ délé, ẹ fẹ́ gbé wọlé, tẹ́ bá gbé wọlé ńsìn, ẹ̀yin á máa dáná, òun á máa dá wà, pé ó lè má fẹ́ wọnú ilé. Ẹ gbé wá kẹ́yìn lọ ṣe ohun tẹ́ ẹ fẹ́ ṣe nínú ilé. Sandra bá ní, àwọn ọmọ ìṣá, ló bá gbé ọmọ fún neighbor ẹ̀. Bó ṣe wọlé lọ nìyẹn, ó sì lọ ń dáná. Nígbà ó ṣe díẹ̀, àwọn tí Sandra gbọ́mọ tì bí àwọn ti fẹ́ wọlé ni àbọ̀ fẹ́ lọ ṣe nǹkan, ló bá kọlẹ̀kùn pé kí Sandra gba ọmọ. Bó dẹ̀ ṣe ń gbọ́mọ sílẹ̀ láti ibi tó ti ń dáná, nǹkan kan ṣáà ṣe nǹkan kan, bí iná ṣe mú inú ilé rèé. Bí iná ṣe mú inú ilé tó gbìyànjú àti du ọmọ ẹ̀, iná yẹn ti jó lọ síbi ẹnu ọ̀nà ibi tó máa gbà jáde gangan. Bó ṣe ṣẹlẹ̀, Ọlọ́run ló mọ̀. Bó ṣe wá ń pariwo, gbogbo àwọn ará ilé ṣáà jáde. Ibi window, irin burglary window yẹn ni Sandra wá bẹ̀rẹ̀ sí ní fi nǹkan fà. Ó ṣáà rí bí nǹkan kékeré kan fà, ó wá nú ọmọ ẹ̀ mọ́ bẹ́ẹ̀ pé kọ́mọ yìí ṣáà jáde. Bó ṣe ń nú ọmọ ẹ̀ mọ́ bẹ́ẹ̀ báyìí, àwọn tó kù wá ṣáà sáré lọ wá irin tó máa fi gé window. Àsìkò táwọn kan lọ ń wá saw tó máa fi gé window yìí, àwọn kan náà sáré lọ ń kó ẹrù tí wọ́n kúrò nílé pé kí iná yìí má lọ jáde wá. Ìyẹn ò wá jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn fún Sandra ní attention, ṣùgbọ́n àwọn mélòó kan náà lọ wá saw tó fi ń gé irin. Nígbà tó máa wá saw tó máa fi gé irin, tó máa fi ṣe gbogbo nǹkan tán, Sandra ti jọmọ́lé. Ha! Ọlọ́run máa tóbi lọ́ba o. Ládùúrú ìdààmú tí arábìnrin tó ṣe. Àwọn oníbọ̀ wá ń sọ wípé, bóyá ọmọ kékeré yẹn, nígbà tí wọ́n dé láti ọjà, ọmọ kékeré yẹn ti rí pé Ọlọ́run máa ń fi nǹkan wọn àwọn ọmọ kéékèèké, bí ọmọ kékeré yẹn ti rí pé ìjàmbá kan fẹ́ wà nínú ilé ẹni ò ṣe fẹ́ wọlé. Ha! Mo wá wò pé ẹ̀gbọ́n náà jẹ́ pé bẹ́ẹ̀ náà ni, torí nígbà míì Ọlọ́run máa ń fi nǹkan ṣe sábàbí. Ẹ dákun, ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ nínú ìtàn yìí. Ṣé rí àwọn ọmọ wa kéékèèké, ẹni tó bá ní ọmọ lọ́wọ́, nígbà míì nǹkan míì tó jẹ́ pé Ọlọ́run máa fi wọ́n ṣe sábàbí tí wọ́n dẹ̀ ní lè lanu sọ̀rọ̀ pé nǹkan báyìí ni àbí báyìí ló ṣe ń ṣe àwọn. Ẹ jẹ́ ká máa ṣe àkíyèsí. Báyìí ni Sandra ṣe kú o. Ọlọ́run ní jẹ́ ká wá ríru eléyìí o, kọ́lọ́run fi orí jì í. Kọ́lọ́run wá dúró tí ọmọ tó fi sílẹ̀ yìí báyìí o. Kọ́lọ́run dúró tì í. Ah! Ó mà ṣe o. Ẹ dákun, tí ẹ bá ń rí ẹ̀kọ́ kan tàbí ìmíì ní abala yìí, ẹ dákun, bá máa subscribe, kẹ́ máa love, kẹ́ máa like, kẹ́ máa share.